Ẹ kú ìrọ̀lẹ́ nílé lóko jákèjádò gbogbo àgbáyé. Orúkọ tèmi ni Ọlábísí Adédìjì, ìyá Yorùbá, Ọlábísí Adédìjì. Ṣáájú, ẹ jẹ́ ká sọ déètì òní, ọjọ́ 31 oṣù Ọ̀wàrà 2024. Today's date is the 31st day in the month of October, year 2024. My name is Ọlábísí Adédìjì. A fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ẹran ọ̀sìn, àwọn ẹran ọ̀sìn, domestic animals. Kí gan-an ni à ń pè ní ẹran ọ̀sìn? Kí ni à ń fi ẹran ọ̀sìn ṣe? Níbo la ti lè rí wọn? Irú ẹran wo gan? Irú àwọn àpẹẹrẹ wo ni àwọn ẹran tá à ń pè ní ẹran ọ̀sìn? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni màá fẹ́ kọ́ wa nírọ̀lẹ́ yìí. Ẹ máa bá mi ká lọ. Ẹran ọ̀sìn òun ni àwọn ẹran tí wọ́n ń gbé láàárín àwọn ènìyàn. Domestic animals are animals that live amongst us. Àwọn ẹran ọ̀sìn nìyẹn. A máa ń sin àwọn ẹran wọ̀nyí fún jíjẹ tàbí ẹni tó bá fẹ́ tà wọ́n láti fi ṣe òkòwò. Àpẹẹrẹ: ajá, ajá, dog; ológbò, ológbò; ewúrẹ́, ewúrẹ́; àgùntàn, àgùntàn, sheep; tòlótòló, tòlótòló, turkey; àgbò, àgbò, ram; pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ, duck; ẹmọ́, ẹmọ́, mouse; ọ̀kín, ẹran ọ̀sìn ní ọ̀kín, peacock; ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀, pig; adìyẹ, adìyẹ, eléyìí sábà wọ́pọ̀ tí gbogbo wa mọ̀; ehoro, ehoro, rabbit, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Màá tún sáré tún wọn kà gbúrúgbú. Ẹran ọ̀sìn, mo ti ṣàlàyé ohun tí ẹran ọ̀sìn jẹ́: ajá, ológbò, ewúrẹ́, àgùntàn, tòlótòló, àgbò, pẹ́pẹ́yẹ, ẹmọ́, ọ̀kín, ẹlẹ́dẹ̀, adìyẹ, ehoro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun, mo dúpẹ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn olùdarí iléèwé Divine Mindset Group of Schools, DMG, Divine Mindset Group of Schools, DMG, Ìyáàfin Jólùgbà, fún gbígbà tí wọ́n gbà wá láàyè nínú iléèwé wọn. Iléèwé wọn wà ní nọ́mbà 4 Kọ́láwọlé Arárọ̀mí ní Òṣògùn Alápẹ̀rẹ̀. Ẹ ṣeun gan, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àtìlẹ́yìn tí ẹ fún wa. Ẹ ṣé. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Ọlábísí Adédìjì. Ǹjẹ́ ó wù yín ká máa bá yín kọ́ àwọn ọmọ yín ní private lesson, online classes? A máa ń ṣe é lórí ẹ̀rọ ayélujára. Ẹ wà nílùú òyìnbó ní Amẹ́ríkà, lẹ wà ní Canada, ní London, ní ibikíbi tẹ bá wà lórílẹ̀ àgbáyé, a lè máa bá yín kọ́ àwọn ọmọ yín. A máa lo ohun tí a mọ̀ sí ẹ̀rọ ayárabíàṣá, the use of internet. Online classes, we do it. Tẹ bá fẹ́ ká máa wá bá wọn kọ́ wọn nílé, àyè wà. Tẹ bá fẹ́ kán wá bá wa lọ́dọ̀ wa ká bá yín kọ́ wọn, àyè wà. Fún oríṣiríṣi ìdánwò, yálà wọ́n fẹ́ ṣe JSS 3 WAEC, JSS 3 BEC, 3 WAEC, SS 3 NECO, bóyá ẹ kàn fẹ́ ká kàn máa kọ́ wọn kán lè mọ̀ nípa èdè àti àṣà Yorùbá. Mo máa ń sọ ọ́, màá tún tẹnu mọ́, Yorùbá dùn lédè, ó dùn láṣà. Ẹ ṣeun, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ire o.